You also ask her one question. My question is that before this scenario happened, have they ever tell you about this threesome before? Did you accept or not? What's the best or threesome yìí rí?
I did not accept. That's why I said they threatened me that since they've told me about it.
So who leaked the video? Who leaked the video at first?
It was the husband. He said he wanted to mistakenly send it to his channel, his Facebook channel. So he now sent it to his. If he wanted to send it to himself, then he sent it to his Facebook channel.
Tó sọ fún ẹ ní pé kó wá ṣe threesome tó gbọ́ mi.
Yes.
Why tó fi kúrò ní ẹ̀gbá yẹn?
And he wants to threaten me already that bí mo ṣe ti gbọ́ yìí, I cannot go and say no because if I say no, they are public figure and they are. Oh, èmi ti bàjẹ́.
Tó kọ ayé ò bàjẹ́, ayé calm down.
Ayé ò bàjẹ́.
Calm down, ayé ò bàjẹ́, calm down, ayé ò bàjẹ́. Sisi Alágbo ló sọ pé Akeem gbọ́dọ̀ fẹ́ tí ayé ẹ̀ bá bàjẹ́.
Akeem,
Tó ayé ẹ̀ tí wàá bàjẹ́ báyìí, Sisi Alágbo, Akeem gbọ́dọ̀ fẹ́ wọ̀ yìí.
Let me talk to this.
So snapper wẹ̀ tẹ kọ́kọ́ lọ ju snapper wẹ̀.
Tí ò bá séèyàn lọ́dọ̀ tó lè fún ẹ ní nọ́mbà màmá ẹ̀.
That your snapper like say
One guy that I've ever dated in this
Go and throw that sniper that you said is with you. Go and throw it away.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Ọ̀rọ̀ tí wàá bẹ́yìn yọ báyìí, ọmọbìnrin tó ṣe threesome pẹ̀lú Sisi Alágbo àti Akeem ti wá jáde sọ̀rọ̀, ìyẹn lórí ètò kí ètò kan èyí tí ọkọ single mother ṣe. Òun náà ni wọ́n ti pe ọmọbìnrin náà sórí ètò ọ̀hún, níbi tí single mother sọ wípé òun forúkọ bò ó láṣìírí ni, àti pẹ̀lú pé òun fi péèjì ẹ̀ bò ó láṣìírí. Ó wá béèrè lọ́wọ́ ọmọ òun pé báwo ni ọ̀rọ̀ threesome òun ṣe jẹ́. Ó ní níṣẹ́ ni Sisi Alágbo pé òun o. Ó ní bóun ṣe jẹ́ ọmọ iléèwé, Sisi Alágbo ló pe òun wípé òun fẹ́ kóun àtọkọ òun káwọn jọ ṣe kinní kan, nínú èyí tó ń sọ pé ó dáa náà, kò sí wàhálà. Bóyá lẹ mọ̀ pé kinní yìí ti ṣẹlẹ̀ láti inú oṣù kejì, ìyẹn February ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n ṣá o, nínú oṣù kẹrin tá a wà yìí, òun náà ni fídíò ọ̀hún bọ́ sórí ayélujára. Nígbà tí wọ́n ń fọ̀rọ̀ po ọmọbìnrin ọ̀hún lọ́fun pọ̀, níbẹ̀ ló ti sọ wípé Akeem gangan ló send kinní ọ̀hún. Ó lóun fẹ́ send ẹ̀ síra òun, ló bá ṣe mistake, ló bá send kinní ọ̀hún sórí Facebook. Ló bá wá di pé tẹlẹ́múrí tẹlẹ̀mú wá wo kinní fídíò ọ̀hún, ó tó wá di pé ó lóun fẹ́ delete ẹ̀, kinní ọ̀hún ò sí delete mọ́. Ábí ọmọbìnrin ọ̀hún léèrè àwọn ìgbésẹ̀ tó ti gbé. Ó ní bó ṣe ṣẹlẹ̀, ó ní nígbà tó ń tiri kinní ọ̀hún, ó lóun ti sáré kàbàkàbà lọ ságọ́ ọlọ́pàá láti má jẹ́ kán bò ń lórúkọ jẹ́ o. Ìwádìí jẹ́ òye wa wípé ọmọbìnrin yìí gan láfẹ̀sọ́nà nínú èyí tó ti ń retí ẹni tó fẹ́ fẹ́. Ọmọ léńjeléje ni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, ọmọ òun ò tí ì pọmọ 30 ọdún lẹ́ni tí wọ́n fi ṣe kinní yìí. Ah, ó lágbára pọ̀. Ṣùgbọ́n ṣá o, àwọn ọ̀mọ̀ràn nínú èyí tí ọkọ single mother pè sórí ètò láti gba arábìnrin ọ̀hún níyànjú láti mọ ìgbésẹ̀ àtẹ̀lé láti kúrò nínú gbogbo wàhálà tó kóra ẹ̀ sí yìí. Òun náà ni arákùnrin kan tí mo forúkọ bò láṣìírí náà ti sọ̀rọ̀ wípé ọmọbìnrin yìí ò ní case, ṣùgbọ́n ṣá ohun tó lè jẹ́ case ẹ̀ tó lè fi ṣègbè tó bá délé ẹjọ́, òun náà ni kò sọ wípé níṣe ni wọ́n post ìhòòhò òun nínú èyí tóun sọ wípé kán post. Ó ní kò sí ní tó burú ńbẹ̀ pé èèyàn ṣe threesome. Ó ní kò tí ì tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ibi tó ti tako, ó náà ní níbi tí Akeem ti post kìíní ọ̀hún tí ò ti sọ fún un kó tó di pé post. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ nítorí àwọn ọ̀mọ̀ràn tí wọ́n mọ ìgbésẹ̀ àtẹ̀lé ó ní wọ́n sọ̀rọ̀ nínú ètò kejì kan tí ọkọ̀ single mother ṣe, nínú èyí tí wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ní ìkísí láti bẹ ẹnikẹ́ni lórúkọ jẹ́. Tọ̀ ó wá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá báyìí ti lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ bá wa dọ̀rẹ̀ káwa náà ó sì bá yín dọ̀rẹ̀. Ẹ wá mọ́ gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀. Òní ọ̀mọ̀ràn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò bala ọ̀ọ́lù bẹ̀ gan ni ẹ tẹ̀ bẹ́ẹ̀ kìíní ọ̀hún bá ṣe ń jábọ́ bí àpò yìí, a ò ní jẹ́ kí tí yín ó di sí o. Ọkọ̀ single mother ó gbìyànjú gan ni láti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti bá wá ọ̀nà àbáyọ fún ọmọbìnrin yìí. Ẹ wo Mọ̀ràlákà náà padà sọ̀rọ̀ pé Akeem yìí ó tún bẹ̀rẹ̀ sí threaten Mọ̀rọ̀lákà. Mọ̀rọ̀lákà wa sọ pé òun sọ fún un tẹ́lẹ̀, ó tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa ọmọkùnrin tó porúkọ rẹ̀ ní Tìgólò yìí. Ẹ ṣáàjà share ẹ̀, ẹ já comment síbẹ̀, ẹ já subscribe síbẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nù wí kọ́bọ̀, ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀.
So this was what she said. She called me. She said, "How are you? You know I like you so much." I said, "Yes, ma." She now said, "My husband too like you." I said, "Thank you, ma." She now said, "There's something I want to tell you, but it's a secret." I now said, "Ah, that was that." She now said that if I hear that I should promise that I'm not going to tell anybody about it. I said, "What is it?" I mean, I was already feeling indebted because I saw them as mother and father figure. I never even thought that they were going to tell me anything like that. So I promised her that, okay, any secret you want to tell me, I promise you I will keep it. So she now said, and as she's telling me like this, I cannot say no because I've heard about it. And I said, "What is that?" She now told me that she's interested in me, that she and her husband, that there is this thing that they used to do outside.
That they've done it to other people. Abi how did she even say? They said there's one of her friend abroad that they used to do it together before, and she does not want any social media dragging. That if I go outside and go and talk, that she's going to make sure that she ruined my life, that she spoils my life, and as I've heard about it. So I was just living in fear. Everything I did is not conscious because normal me would never do such a thing. The man is not even somebody that I can even look at. And ever since then, I've been dying in silence. My BP is now 170. They are now recommending BP drugs for me. These people have damaged me.
Okay. So on the day, on the
They've damaged me. Me.
How did you meet? Okay, fine. The question is that how did you meet Sisi Alagbo? How did you know her?
Yes, my okay. I gained admission in Poly Ibadan last year November. So my mom took me to. She wanted to buy herbs from Sisi Alagbo, though I already have where I wanted to stay at Ibadan. So when we now go to Sisi Alagbo's place, she saw me. She was asking that, "Who is this?" My mom told her that she's her daughter. So she said, "Where am I going to?" And with my bag, because I was carrying my load, I just wanted to resume school. So when we now told her where I got accommodation, when my mom's friend, my mom's other friend, I wanted to stay at that place initially was, she said it's very far, that her place is still closer to the school. And we trusted that we saw her as somebody that is good because the way she welcomed me, and I did not even ask her for accommodation. I didn't ask her. She was one that said since her place is closer, then I should stay there. I didn't know they had other plans. I didn't know that she's now that I'm just saying that all these videos, this is not the first time she used to sell it to Arab people. It's just so unfortunate that I'm the one that is just starting my life like this, that is going through all this thing. I'm a young girl.
Can I ask you a question?
To avoid issues.
Oh, yeah.
Ṣé ń gbọ́ mi?
Hold on.
The question is this: what month did you move to their house? Because we have to know that. We want to know the relationship. How far the
November last year, and I did not even move there fully. I didn't move there fully. I was always, because I have an apartment in Ikorodu here, so I'm always up and going because of my business. I finished from last Protect, so I just want to go and further more at Ibadan, and it is not even my wish. My mom just wants to force me to finish before my younger sister finishes, because my younger sister is already in 300 level, and me, I finished my
But let's just be sincere to ourselves, sis. Your reaction, or how could I put it? The way you were looking when you were doing it, to me, it looked out to me like is your consent also.
I was No, it's not my consent. They forced me into it, and I was high. I was high. They drugged my drink.
Okay, calm down.
It's not my consent.
Calm down, calm down. So are you drunk? Are you high? I mean, are you drunk when they are doing the video?
Yes, I was. I was very weak, and I still questioned her because when I saw the camera, I questioned her. She said no, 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 that she's not saving it. That she will just watch. They just want to watch it together.
Were doing whatever they were doing. Did you at any time blank out? Did you blank out at any time? Were you fully awake?
Yes. I told them. That was when they now assured me that they are not saving any video, and it was not even my consent. It was still under threat.
Okay, and did you at that moment realize that they were taking a video?
Yes, I realized and I stopped her.
And did you at any point say no?
Yes, I said no. I said no to it. It was not my consent at all. I did not agree to it at all.
And when you said no, what was the woman's response? Is this Sisi Alagbo? What was her response?
Yes, she has threatened me before, so she made me feel like she's not saving it. That why would she save it? That she's matured than this. And I still make sure that they deleted it before, after everything.
No,
When I
No, you didn't get my question. Did you at any point say no to like the encounter, like the sexual encounter?
Yes, I said no. It was not my consent. Yes, I said no. I didn't agree to it.
You then doing what?
All right, sorry, Folashade. Sorry, thank you. I want to ask her one question. My question is that before this scenario happened, have they ever tell you about this threesome before? Did you accept or not? What's the best or threesome yìí rí?
I did not accept. That's why I said they threatened me that since they've told me about it, I must do it and I must follow up with her husband.
All right. Okay, when anything, now I'm getting the point. When tó sọ fún ẹ ní pé kó wá ṣe threesome tó ń gbọ́ mi?
Yes.
Why tó fi kúrò ní ẹ̀gbá yẹn?
And you want to threaten me already that bí mo ṣe ti gbọ́ yìí, I cannot go and say no, because if I say no, they are public figure and they are dragging her online, that she does not want any dragging. And I'm sure that these people use jazz on me because she's always threatening her workers.
For you. I have a question for you.
Hold on. Yes, I go on, sir.
I have a question for you.
Were you paid?
I was not paid any money.
How did you?
And they asked
Hold on, hold on, hold on, lawyer.
How did you
Yes, wọ́n bí ọ̀kan tó kù yìí.
Wọ́n drug me, wọ́n ti báyé mi jẹ́. I went to do my school there ni o, school ni mo lọ ṣe ń bẹ̀ o. So she asked me to stay in her house, that since her place is closer to my school. I did not know that they have other intentions. I don't know that they want to use me for exploitation. I never knew. And now I cannot go to school again. My business has gone down because I'm just a young girl starting my life. I was selling skincare before. I said let me go and continue my school.
How old are you?
I'm just 23 years old. I'm just starting my life. This thing has made me lose my relationship of 4 years. Oh, I don't have anything again. My parents, I don't even know how to face them. I'm very, very disappointed at myself.
All right. The question is that did you know about this video? Yes or no?
I When I knew about the video, I asked them to delete it. They did not even tell me that they were making video. When I caught her making it, I asked her that no, she said it's just their fantasy. And you know that before then, they threatened me already. And she promised that she's not saving the video. So in the morning, I think when the whole thing happened was when they were now begging me that anything I want to do, that anyway I want to take the man to, I should take him to that. Last last he's going to sell his car to sort the damages. I was just crying that what is car compared to my name that I've been building for years. I used to suffer before I make any money that I have. Everybody, that's why my name has not even gone far, because I don't do it online. I don't come online for validation. I'm just making my money underneath.
So who leaked the video? Who leaked the video at first?
It was the husband. He said he wanted to mistakenly send it to his channel, his Facebook channel. So he now sent it to his. He wanted to send it to himself, then he sent it to his Facebook channel. I now told him that, boy, I did not ask you people to make any video. And when I caught them making the video, I questioned them. They said they are not saving it. And I asked them to delete it. They promised me they deleted it. They reassured me that they deleted it. And in the morning, they now told me that they have something to tell me.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry, darling, sorry. We can hear you, and you know I'm sure it's been a difficult time for you. My other question is: so on the day that you then went to meet them, did you eat or drink anything? Were you substance affected? Like
They gave me drink. They told me that they just want to chill out. They did not even tell me that they were going to any hotel. I never knew they had other plans because I was very, very. She still made me feel safe with her after everything. So I thought that they were just going to chill out as husband and wife. I even have the video of when they were dancing. I still have it on my Snapchat as where they went to. So they now gave me drink. Yeah, I'll send it to you. They gave me a drink. So I think they spiked my drink. So I was not even feeling myself. Four is not something that if I take or I used to feel any type of way because it's not a harsh drink. So that day, the way I felt, I've never felt that way before. I didn't even know how I even got to the hotel. I don't even know. I slept till I got to the hotel. These people just took advantage of me, oh, and they have spoiled my life like this. I don't even know where to start from.
Don't worry, your life is not spoiled. This is my last question.
I'm just starting. I'm just starting my life. I don't say let me just go and go. I'm the firstborn of my parents.
This is my last question, just so other people.
Online.
This is my last question, just so other people can engage with you. So after everything happened, did they give you any money? Like, what did they say?
They did not give me any money. She did not give me any money. She did not offer me any money. She was only begging me. She was only begging me, and I did not answer. She was now telling me that anywhere I want to take the husband to, I should take him to go. I was just crying. I was very, very helpless.
All right, okay, calm down, calm down. Oh yeah, now, what year did this happen? What date?
It happened this year, February this year.
February.
Yes.
So it just happened
That was the time I was writing my exams. I did not even, I was unable to concentrate and everybody.
Má sọ Yorùbá, sọ English mọ́, sọ Yorùbá, sọ Yorùbá torí TikTok. Mo gbọ́.
Ẹ kó sọ Yorùbá.
Ẹ ṣé TikTok la wà ní?
Yes, sọ Yorùbá, àwọn èèyàn ń gbọ́ ẹ. Àwọn èèyàn ń gbọ́ ẹ.
Oh, mummy mi máa gbọ́.
Mummy ẹ, ṣé mummy ẹ wà lórí TikTok ni?
Wọ́n wà lórí TikTok.
Wá, my dear, my dear, wá, let me tell you something.
The video is all over already.
Your video is all over already. So mommy ẹ máa rí already. Mommy ẹ tẹ̀ máa gbóhùn ẹ̀. Tó bá wá
Talk to your mom.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n because I've not even let her know about
We will talk to your mom. You will talk to your mom. Just calm down about that. We will talk to your mom. Calm down. You are not the first. You are not the first. You are not the last.
I don't want my name to be outside. I'm very, very suicidal.
You are not. Maybe I'm the one calling you now. I'm the one calling you. Nobody know your page. Nobody knows anything about you. I'm gonna ask your number.
My voice, my voice.
Question tẹ́mi fẹ́ béèrè ni pé ṣé òun gangan ti rí fídíò yẹn fúnra ẹ̀?
Ó ti rí.
Mi ò rí o, mi ò rí, mi ò lè wo. I've not seen it ever since.
Oh, see the video.
Mi ò tí rí.
Màá send ẹ sí ẹ.
Ẹ má send ẹ sí mi, ẹ má send ẹ sí mi, ẹ jọ̀ọ́, mi ò
Ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ bóyá òun ni àbó nǹkan.
No. I've seen my face already, so no need. Mo ti rí. The thing is, I can just go and kill myself after I see the video again.
That means you No. That means you have seen the video now. If you have seen your, how do you see yourself? How do you see your face?
Now, just a screenshot of her face.
Nǹkan tó ń sọ ni wípé òun ò wò ó tán, òun ò wò ó tán, òun kàn rojú ààrẹ òun. Nǹkan tó ń tẹ̀lé láti sọ nìyẹn. Òun ò fẹ́ wo fídíò yẹn tó lọ́wọ́ ó mọ àrà tó
The question I want to ask is this. Sorry, everybody, one minute.
Oh my God.
The question I want to ask is this. After that scenario, what was your action? Nígbà tó ojú ẹ̀ dá.
So what's the
Ah, I was crying. I was very, very angry. And when she saw that I was crashing out, she now told me that anywhere I want to take them to, I should take them to that. Last last, the man is going to sell his Camry car to sort me. I was just crying that what's this Camry car compared to my name that you guys have tarnished? She won't I have much? Oh, ayé mi ti bàjẹ́.
Tó kọ ayé ò bàjẹ́, ayé calm down.
Ayé ò bàjẹ́, ayé ò bàjẹ́.
Calm down. Ayé ò bàjẹ́. Calm down. Ayé ò bàjẹ́. Just calm down.
Ní sùúrù, ní sùúrù. Tó bá ń sunkún sí i, you won't be able to express yourself very well.
You won't be able, you oh, you get justice
So you need to calm down.
As I'm saying it, don't me.
Ní sùúrù, ní sùúrù, calm down. Má yẹ
I never expected that this kind of thing will happen to me.
Kíkọ kíkọ ẹ̀dùn èkè kéèyàn wà lọ́dọ̀ ẹ̀, kéèyàn wà pẹ̀lú ẹ̀.
I used to call my
Is someone with you? Is someone with you right now? So snapper where kẹ́ kọ́kọ́ lọ ju snapper where.
Tí ò bá séèyàn lọ́dọ̀ ẹ̀ tó lè fún ẹ ní nọ́mbà màmá ẹ̀.
That your snapper that you say is with you, go and show it to me first.
No guy that I've ever dated in this
Go and throw that sniper that you said is with you. Go and throw it away.
This kind of thing is happening to Edo. Mo fẹ́ sá lọ. I cannot face Me.
Ìwọ má sá lọ, má sá lọ, calm down.
It's too much.
Now the question I want to
Make sure that she is safe and she will not harm herself.
Kò ní jẹ́ kéèyàn bí question.
All these things, they're just remembering me and sending me the videos. I cannot sleep. I cannot eat. I cannot remember the last time I ate. I cannot function well. My health is a mess. My life is a mess. Where do I want to start from? I'm just starting my life now. I'm still married. I don't have anybody.
Okay.
No friends.
Okay, gba nọ́mbà màmí. Gba nọ́mbà màmí.
Send me your mommy's number. Àwọn àgbàlagbà máa bá mú mi sọ̀rọ̀ níbà.
I don't want to disappoint these people. I don't even want to rub their name into my mess. I just want them to just be on their own.
Okay, do you have evidence of them threatening her?
I don't want to disappoint everybody. I cannot face them again. I cannot face anybody again. Even my friends. Oh, these people have damaged me.
Can you drink water? Can you drink water?
I'm with water.
Yeah, drink water. Calm down.
Yeah, drink water. Oh yeah, relax.
AK, Cherry lady yẹn, number one, you need to calm down first. Má jà sòyìnbó ojú kan má bàa ká lè rí bí ṣe ṣó yìí. You need to calm down and then see, you will not be the first and you are not going to be the last.
Danzy.
As you are talking right now, àwọn kan ṣì wà tán máa ṣe lálẹ́ yìí náà. So please calm down. And then if you, all right ma, mo fẹ́ sọ fún pé instead of, okay ma.
Danzy, ẹ jẹ́ n béèrè Ẹ jẹ́ n sáré béèrè question kan lọ́wọ́ ẹ̀. Jọ àǹtí, ta ló record Sisi Alágbo àtọkọ ẹ̀?
AK.
Àwọn ló fún mi. She gave me that that's their fantasy.
Lọ́ọ̀yà yẹn ti wà níbí. Ẹ̀yìn ẹ̀yìn lead wọn.
Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó
OBD lórúkọ wọn, OBD.
She gave me the phone to record that that's their fantasy.
Ẹ̀gbọ́n máa gbé wọlé sísà.
So I'm going to be safe with
Ok, ìwọ ló rí nísìnyí, ìwọ ló record Sisi Alágbo àti ìyàwó ẹ̀.
AK, wọ́n wà ní request section.
Okay.
She asked me to record them.
Ok.
Mo ní question kan fún ẹ jọ̀ọ́.
Mi ò rí wọn. Mi ò rí wọn, mi ò rí wọn.
One minute. Mo ní question kan fún
Ẹ̀gbọ́n OBD, ẹ send request.
Fún mi o.
Ẹ ò my dear, so bí màá yẹn ṣe báwọ náà ṣe bẹ́ẹ̀ náà ló bá ẹ̀yin méjèèjì ló bá lòpọ̀ at the same time ní ọjọ́ yẹn, àbí?
Bẹ́ẹ̀ni, and it was the
So who recorded the woman? Ìgbà tó ń bá tàbí sùn, ta ló record ẹ̀?
Òun ó sọ pé òun lòun record woman yẹn, ó dáhùn bó fún un ní fóònù, àbí? So ẹ̀yin méjèèjì jọ wà lórí bed, ó jọ ṣe fẹ́yìn méjèèjì at the same time ni, àbí?
But àǹtí, calm down, calm down, calm down.
Ó ga o.
This will happen to me. Mi ò ní believe o.
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Bọ̀dá lọ́ọ̀yà yẹn kọ́ OBD, okay.
Help me, help me.
Don't worry, calm down, calm down.
You.
Calm down. Ah, orí fọ́ mi o.
That's why you are here now.
That's why we are here for you. That's why over 12,000 people don't wẹ̀ báyìí àti FIB àti wọlé 12,000 people fọ́ ìfẹ́.
Torí èmi wò èmi wò.
No, I want it to be very anonymous. Hey, Joe, hey, Joe, it will make me very suicidal.
No.
Once people start calling me, mo lè lọ para mi. I cannot contain this. I'm a very, ewu mi ò lápò. If you know me, you know all these things. I don't have strength for all these things at all.
Alágbo ọmọ kékeré tó sọ sí.
Torí gbogbo ẹkún yẹn, torí má sunkún, gbogbo ẹkún yẹn kò mú fìwé mi yìí o. Gbogbo sniper tó ló mú dání yẹn kò mú fèmí rárá.
She's not doing anything for you. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sà.
Abeg.
Lórí ọ̀rọ̀ tó ti sọ so far, what's your advice, sir?
If you need support, calm down. People
Nǹkan tí mo máa sọ lélẹ̀, gbogbo ẹkún tó ń sun nísìnyìí àti issue petition tó ṣẹ̀sán pọ̀ ń lọ kọ will be tagged as afterthought. Tí incident bá ṣẹlẹ̀ ní February, tí egbèrègbè, tí egbèrègbè, tí kò kúrò níbẹ̀, kó gba police station lọ wípé àwọn kan invite mi fún sit out, I ended up meeting myself in the hotel, tí wọ́n dẹ̀ ṣe nǹkan tó ń ṣe sí mi, tó ṣẹ̀ jẹ́ pé ìgbà tí fídíò ṣẹ̀ lùjá orí íńtánẹ́ẹ̀tì nísìnyí ló ṣẹ̀ wá ń try láti come up with all this kind of insinuation. To a level, to a reasonable extent, wọ́n máa take care wípé afterthought ni. And mo fẹ́ pray wípé, like I said nígbà tí mo bá Madam Abẹ́fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wípé kó má sí consensual communication kankan láàrin wọn prior to now. It is their word against her word. Tó bá di pé wọ́n eventually invite
It's two against one, two against one, yes.
Aha, bá jẹ́ pé lóòótọ́ kò tẹ́ ń sọ̀rọ̀ two against one, èèyàn 10 lè gang up against èèyàn kan, but tí wọ́n bá ní verifiable fact láti fi push argument wọn, Ẹnìkan ẹ máa jẹ lọ.
But there will be line of communication.
But tí line of communication bá wà, either voice call, yìí pé bí àgbà tó ń pè pé alágbájá, tó jẹ́ pé ẹni tó ti mọ̀ wípé bóyá ó ti ṣe rẹ́ẹ̀rí, àbí tẹ́pọ́ mọ̀ wípé ó rìn ní bèbè ẹ̀, because ọlọ́pàá fúnra wọn nígbà míì, tó bá fẹ́ investigate èèyàn, tó bá gbọ́ pé èèyàn kan pé ó ń ta igbó àbí ó ń ra gbó, wọ́n lè set ẹ̀ up wípé kéèyàn kan lọ ra gbó lọ́wọ́ ẹ̀ láti fi mọ̀ wípé kíni kan tó ń pè ní entrapment nìyẹn.
Kò dẹ̀ lè wá wá sí police station láti, kò lè wá sí court kó a máa argue pé òun ò ní intention láti tagbó, wọ́n force òun ta ni. Tó bá jẹ́ pé wọ́n bá ní agodo ibi tán ti ń tagbó, níbi tó jẹ́ wípé ìbùngùn ibi táwọn onígbó máa ń wà ní jẹ́kíbẹ̀ náà ti seduce ẹ̀ wípé kó tagbó fáwọn tó dẹ̀ ta, wọ́n entrap ẹ̀, wọn kò ní ní argument láti fi exonerate rẹ̀. If there have been prior communication between her àti àwọn people yìí, either the wife or the husband in any way, tó jẹ́ wípé bóyá there is that insinuation wípé lágbájá yìí ọmọ bẹ́ẹ̀ ni, ó lè ṣe threesome, ó lè ṣe gbá, ó lè ṣàwó, lè kó wá bá ṣàsùn, tí wọ́n dẹ̀ wá rèé wá pé kó wá bá wọn ṣe, tó dẹ̀ ṣe. Ìgbà tó sọ pé wọ́n ń béèrè question lọ́wọ́ ẹlẹ́kan wípé ṣé ó sọ fún wọn pé òun ò ṣe, obviously kò lè sọ fún wa pé òun ò sọ fún wọn pé òun ò ṣe. Gbogbo àwọn questions yẹn kọ́ ni nǹkan tó máa tí mo bá choose láti enter into the toga of a lawyer, kí n bẹ̀rẹ̀ sí ní bí ní question repeatedly, ẹ rí wípé gbogbo irọ́ tó bá wà nínú ọkàn ẹ̀ ló máa expose síta. But I will not want to be the one láti go into that detail because there is no basis for it. Having wield the sentiment of wípé òun wà suicidal àbí kíníkan kíníkan. Ní comment section tẹ́lẹ̀, mo ti ń fẹ́ máa sọ̀rọ̀ wípé argument ẹ̀ wà coherent, there is incoherent arrangement, but mo decide láti pull back ni mo ṣe fi ní kí n advice ẹ̀. So gbogbo ẹkún tó ń sun yìí kọ́ ni solution sí problem tó ti create fúnra ẹ̀, because orí oko ikún nílẹ̀ kó tó lọ gbin ẹ̀pà sí, and that is the basic truth. But the first thing first tó ní láti ṣe, if you have gone to the police station to lodge complaint like you rightly claim on this call, go back to that place ASAP láti lọ sọ fún ọ wípé
Mo ti lọ bẹ̀. They asked me not to come online. They asked me not to come online. I didn't even know. I said the case is going to spoil. I mean, I need justice. I don't want anything to happen to this.
Torí pé fantasy tiẹ̀ wọ́n mọ kékeré tó set the. As in,
Ẹ wo, I'm traumatized for life.
Okay, Papa Maya, come mute for a minute.
Just mute, mute, mute.
Okay, listen, listen, let me tell you. Before we hear from Egbon OBD, okay, you're on speaker, kó ṣàmà gbọ́ wa. See, these emotions you are bringing does not do shit. In case you don't know, you can stay on this live and cry for the next 10 hours. It does not give you the answer that you need. So it's either you want us to say it and talk about it and we get advice and advise you on the way to move forward and give you all the support we can, or you can continue to cry. Oh, so what's on live? Wasukuni? You have more than 5K people listening to you. You are there crying. None of us asked you to do what you did. It was you made the decision to do it. Tó bá lẹ́rù ń bá ẹ, ẹrù ò bá ẹ bá ẹ bá ẹ kókè lọ bá mọ́mí ẹ pé àwọn people yìí wọ́n fògùn harass mi o, wọ́n fẹ́ kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe o. There is nobody in your family that you thought you could go and reach out to. And we're not faulting you. You've made the mistake. But let us hear what we can hear and see how we can help you. Don't come here and be crying. Bó ṣe ń sunkún yẹn, ó fún wa ní headache. Brace yourself and jẹ́ ká rọ́rọ̀ sọ.
Ó yá, police station bolo lọ? Police station bolo lọ?
Mo ní kí n má expose it because I don't want people to go and counter petition me.
You are not ready. Like, what did they say?
They did not give me any money. She did not give me any money. She did not offer me any money. She was only begging me. She was only begging me, and I did not answer. She was now telling me that anywhere I want to take the husband to, I should take him to go. I was just crying. I was very, very helpless.
All right, okay, calm down, calm down. Oh yeah, now, what year did this happen? What date?
It happened this year, February this year.
February.
Yes.
So it just happened
That was the time I was writing my exams. I did not even, I was unable to concentrate on my.
They don't need to go to the same police station.
Jẹ́ kí n sọ kíní kan, jẹ́ kí n sọ kíní kan fún ẹ tí ò yẹ.
Police station to counter petition. What are you saying?
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ tí ò yẹ. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ tí ò yẹ. Jẹ́ kí n sọ kankan fún ẹ tí ò yẹ. Níṣe ni onírẹ ti ní àwọn tó lè dúró tiẹ̀ bọ̀ tó fẹ́ rìnrìn ẹ̀. Ìlú wo lọ́yọ̀ọ́ State? Má dárúkọ police station. Ìlú wo lọ́yọ̀ọ́ State?
CID, CID, Oyo State.
Ṣé Ìyàgànkù? Ṣé Ìyàgànkù ló lọ? Àbẹ́rẹ́yẹlé?
Mo lè send number.
Má send nọ́mbà sí mi. Ṣé Ìyàgànkù ló lọ àbẹ́yẹ? Oh God, farabalẹ̀.
Ẹni tó bẹ̀ sọ̀rọ̀ yàrá lè sọ̀rọ̀ kò dá.
Tó bá jẹ́ Ẹlẹ́yẹlé ló lọ, tó bá jẹ́ pé Ẹlẹ́yẹlé ló lọ, tó dẹ̀ ní good cause of action pé lóòótọ́ o ò mọwọ́ mẹsẹ̀ nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, wípé kò ń ṣe wípé bóyá ṣe lẹ́jọ́ ní communication pé wọ́n ní kó wá, tó kò lè jẹ́ pé àwọn transfer owó kan sí account ẹ lẹ́yìn tẹ̀sí nǹkan tẹ̀ ṣe tán.
Never, never, it never happened.
Màá send nọ́mbà. Ṣe sùúrù, mo ti gbọ́, má dìfẹ́ dà rẹ̀ pẹ̀lú mi. Jẹ́ kí n sáré sọ̀kan tẹ̀ máa sọ. Mo ń ṣe nǹkan tó bísí lọ́wọ́. Ẹni tó pè mí jẹ́ èèyàn kan tó lágbára tó lè pè mí. Mo ṣe mi ò lẹ́tọ̀ọ́ àti wá síbí báyìí o. Farabalẹ̀ tó jẹ́ sáré tó fẹ́ sọ fún ẹ. Màá send phone number kan sí Madam Abẹ́fẹ́ nísìnyí, ẹni chairman Human Rights Committee ní Ọ̀yọ́, ní NBA Ìbàdàn, which is Ọ̀yọ́ State tó ń sọ. So that phone number, I will call the person now, discuss with him that you are coming to see him. So or kí n bẹ̀rẹ̀ number FIDA chairman Ọ̀yọ́ State. So that FIDA chairman of Ọ̀yọ́ State, obìnrin ni, ìyẹn máa better fún ẹ. So that wàá lọ bá FIDA chairman Ọ̀yọ́ State, wàá dẹ̀ lọ lodge complaint fún pé kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀. So with the force of FIDA, those are women of valor tó jẹ́ lawyers ní Ọ̀yọ́ State. They will rally round you on that matter, and if there is any need for them to expedite action to get those people arrested on time before they do anything to you, all of that will be done. Sórí ẹkún tó ń sun yìí àti denial orí internet tàbí orí kíní kò lè help case rárá rárá, because ibi tí ẹnu dé, ẹsẹ̀ òkú débẹ̀ o.
I never wanted to come online.
Madam Ẹ̀fẹ̀fẹ̀, màá send phone number FIDA chairman Ọ̀yọ́ State sí yín. I want to I want to get down so that kí bá mi share pẹ̀lú ẹni ẹ̀kọ́ lè fún.
All right, sir.
Màá sọ fún pé mi ni mo ní pé kẹ́ni ẹ wá bá so that they can assist her.
All right.
All right, sir. Ẹ ṣé, sir. Thank you.
The week.
Let me see, I came up to just say something very important. I think we are having the wrong argument. Kí lọmọ yẹn jẹ́, you are making a wrong argument. Whether if your argument is it is consensual or not consensual, I think it's very irrelevant in this context. What the case where you have a strong case, o ti filẹ̀. Where you have a strong case, you are ofile trying to make an argument of this thing you are doing looks like damage control, and ibi tó ti argument gangan kò make o ti filẹ̀. Whether it is of your will or out of your will, it is happen. It is okay to even say it is consensual. You are an adult. You are entitled to whatever thing. Whatever you have that is supposed to be private to all of you. That's not even the point. The point is, can you take again? Now, so both of you, three of you decide to have a three-way. It's not out of place. And when you say what why we are here now, why everybody is talking about it now, is that it gets to public lights. Now, so having the threesome is not a problem. It's not a crime. Recording yourself, Shomajeki Sọ̀rọ̀, recording yourself in the act might be morally or perversive, but it's not a crime. There is only one crime here. Publishing is a crime. You have a case against who published that thing, who sent it to a public life. That is the case you have. Not all of this me more me more. You have a case with publishing. Whoever published it is crazy. Whoever not one threatening what I put that you are the one that is supposed to sue both of them for publishing. So I agree that it's consensual. That's not even an argument. It is consensual.
It's not consensual, sir.
But publishing it, I need to we will be having too much argument on that. I'm not saying I'm not saying it is consensual, but I'm saying you really don't have a case because it's your words against theirs. You don't have any proof to say it's not consensual. Sure, you understand? And if it in case is there, is publishing.
Yes, sir.
Because even if it is consensual, you did not consent to publishing. Do you understand?
Yes, sir.
So you have a case against whoever published it.
Yes, sir.
In this case, both of them are couples, so they have an unanimous agreement. So you have a case against both of them for publishing you without your consent. So I don't see a reason why you are panicking. You see, and tó bá bú ẹ pé o ṣe threesome, they just want to be judgmental. They can argue it morally, but from a legal point of view, you have an argument against those who publish it.
You need justice. Take yourself. Tó bá need justice, tó dẹ̀ ní sùúrù now. Orí fọ́ mi jọ now. See how people begging you.
You have a case against those who publish it outside your will.
Let people talk.
Your argument against whether it's consensual or not can be arguable. So you understand? It is arguable. So you don't really have stronghold there. Your stronghold is publishing. See, we can go from a moral point of view to say, ah, wọ́n ṣe wá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ah, nǹkan bàjẹ́. You did not commit crime for having threesome. Mo ò tí ì ṣeré bọ̀, mo sì fẹ́ ṣe lágbára Ọlọ́run. So it's not anything.
Ẹ ti ṣe ní dáadáa normal thing tí mo máa ṣe kúrò.
It's not anything. So don't let anybody gaslight or shame, guilt you for any reason. Oga, publishing it, you have a case because ìwọ kọ́ ló post there. Wọn ò dẹ̀ sọ fún ẹ kán tó post there. So that is where you have a case. So ọ̀gbẹ́ni má panic.
So now, now, okay, we are ready to help you now.
You have a case against them.
Yourself, help yourself. Down to the tone of the people of àbí ó ní ká help òun. Aṣáà ní sísè kan láwọn èèyàn sọ. Ṣé ta ló sì fẹ́ sọ̀rọ̀? So ó ní ọkọ ló ní kí fídíò síta àbí? Ẹ́
Sir? Ta ló leak video síta?
Akeem ló ní kí fídíò síta.
Ọkọ. Yes, sir.
Èmi fẹ́ sọ pé kẹ́ bá pe màmá ẹ̀ kó lè ní support.
Sórí Facebook Ẹ̀hẹ́, yẹ mọ́mí ẹ̀ gbọ́dọ̀.
Ìgbà tó ń pariwo ak, ìgbà tó ń pariwo, you never want to come online, you don't want to come online. Ibo ló ti fẹ́ rí help tó ló need? Níbo ló ti fẹ́ rí help tó ló need?
Online náà ló bá ti get help tó ní.
I was counting on those police people.
How long have you been counting on them?
You just count on Nigerian police like that? No.
Ó tẹ̀lé ó ti pẹ́, ó ló ti pẹ́.
But ìgbà tó ń fídíò Sisi Alágbo àtọkọ ẹ̀, ṣé o wà tipsy? Ojojú ò máa kó ẹ?
Mo wà Tipsy o, mo wà tipsy.
Fóònù yẹn ò jábọ́ lọ́wọ́ ẹ ìgbà tó ń fídíò ẹ̀?
Ó jábọ́. I was not myself.
Ó jábọ́.
It was after. That's why I said they used something on me, because it was after that my eyes clear. Those people are very petty.
Okay, what are you trying to tell me that? Calm down. What you are trying to tell me that did you collect the phone and record see Alagbo and her husband too?
She's the one that gave it to me. Yes, she gave it to me. She gave it to me that she recorded.
She gave you the phone.
Yes.
Ọkọ tí báwa ṣe ah torí ẹ ó ti yíwọ́.
Ọmọ ẹgbẹ́ àtùpà, ẹ bí léèrè wípé àwọn méjèèjì.
So ẹ jẹ́ kí n béèrè Ẹ jẹ́ n béèrè kankan lọ́wọ́ ẹ̀. It's trendy. It's possible, excuse me, it's possible wọ́n gbé fóònù fún ẹ kó o record lóòótọ́, but let me tell you the truth, eh? Nothing but the truth. It seems to me as if this thing is agreement. See, Wọ́n wait, wait first, wait first now.
It's not agreement. It was never
Ẹni tó bá máa sin ní a kì í fara pamọ́ fún. The issue is, by the time tó bá láwọn fẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ máa bẹ́ẹ̀ drag anything, ìwọ ló máa sue. But let me tell you, don't let because of this little issue, let me call it little, I don't want you to see it as something that, oh, big, big, big. Don't let it bring you down. And then even for you to hold a phone, do the video, and when we were watching that video, the video was not shaking. That means even if you are tipsy at that time, wait now.
No, Ah, tí fídíò sí Alágbo ẹ, tí fídíò sí Alágbo, fídíò sí ẹni kọ́lẹ̀ yìí o.
Ah, okay.
Sisi Alágbo
Video sẹ wá then.
Ọkọ ṣáà calm down ṣá.
Ẹ jọ̀ọ́ mi.
Based on what Mr. Victor said now, what is the subject matter of petition to cause police?
So your petition is àwọn lo nǹkan fẹ́, wọn lo nǹkan fẹ́, rubbish ló ń ṣe. You don't have a stronghold there.
Because tó bá lọ ń kọ pé ẹ wọ́n ló nǹkan fún ẹ, ìgbà kàwé kan is just as rubbish as nothing. So kí ni basic, kí ni subject of petition to cause police?
Your petition should be that your sexual intimacy that was mutual was published against your will. That is your case. You should sue them for first of all, it's a criminal offense. So you should be making a case with them because now you are subject to public dragging. You are subject to being ridiculed, which is supposed to be something between both of you. It's supposed to be a three-way phone. So gbogbo nǹkan tó ń sọ yìí is not the point. You should be making a case for publishing. That's what I came here to say. Thank you.
Okay, sir. Okay, sir.
In that light, I think she should resubmit her petition. I don't. I'm sure the petition is not strong enough.
Yes.
Ẹ kìíní kan ò ṣe bákan yìí, ó ní case tó. The only case tó ní ni pé wọ́n publish ẹ̀ without your consent.
Exactly, kọ́ post the video síta.
O ò ní any audio ó wọ́n sọ pé wọ́n lo jùjú fún ẹ gan, kò sí wàá gbọ́ mi. Shut up, madam, dákẹ́ ná. Wọ́n sọ pé wọ́n lo jùjú fún ẹ, wọ́n lo kankan fún ẹ, kò wọlé, kò lè wọlé ní court of law. The only thing tó máa fight nísìnyí pé wọ́n violate right ẹ, pé wọ́n publish it without your consent. That is just the only thing you have. Nothing more than that.
Hey, Joe, please, let's face that one. The way I'm saying it, I'm not happy. I'm not happy. I just want to end it, please.
Okay.
Hey, Joe, hey, Joe, for myself.
So kí lẹ fẹ́ ṣe sí báyìí? Kí ni nǹkan tó ẹjọ́ ẹ sọ̀rọ̀ àbí?
Ẹ má bínú o, mo gba fóònù kọ̀ọ̀kan nìsín.
Okay.
Ẹ̀hún lẹ́yìn tó ń sọ̀rọ̀ yìí, má pa irọ́ o, má parọ́. Mo ní question kan fún ẹ. Tó bá gẹ́gẹ́ bí nǹkan tí Victor King sọ nísìn, tó bá jẹ́ pé o fẹ́ sọ̀rọ̀ nípa publishing, o ní case lórí ẹ̀, èwo ló mọ̀ nípa ẹ̀? Ṣé èyí tẹ́ ẹ jọ ṣe nínú ilé ni àbí èyí tẹ́ ẹ jọ ṣe lóòtẹ́ẹ̀l? Torí ìsìnẹ́rù kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá di hòtẹ́ẹ̀l dé. Èwo ló mọ̀ nípa ẹ̀? Torí ẹ̀ méjì ló ṣẹlẹ̀.
Never has ever happened. It was the hotel. The only one that happened was when they called.
Are you telling me pé kankan ò ṣẹlẹ̀ nílé?
Yes, they called me to take me inside the car. She asked me to follow up with her husband.
She asked you to follow up with her husband.
Yes, with her husband.
Okay. Me, I want to ask a question.
About it.
I want to ask a question now. Okay, now, please. Ẹ jẹ́ kí wọ́n make it.
I'm saying this thing like this. I'm alone here. Maybe somebody can be with me because I'm not okay.
You cannot die.
I'm not okay. I never even expected I was going to come on here and say.
Calm down, calm down. You cannot die. Just calm down. Just calm down.
Maybe ẹ jọ̀ọ́, ṣe mọ̀ nǹkan ṣe máa bá mi kọ́kọ́ pé mọ́ ìbínú kí bá mi bá wọn sọ̀rọ̀ náà later on.
Ìwọ náà pé ẹ a máa pe mọ́ àwọn nǹkan bí àwọn àgbàlagbà ló bá mọ́ mi sọ, not me. I'm not in position to talk to your mother. Àwọn àgbàlagbà tó jóbi ló máa bá mọ́ mi sọ because there's not what you
Lẹ́yìn sísè lady kan ṣe pt
But I'm trying around like you make me suicidal. Mi ò fẹ́, ẹ jọ̀ọ́.
Madam, shut up jàre. Suicidal wọn ló wá sọ? Ṣé suicidal ló fi ń threaten everybody? Ṣé o mú gbó?
No, I'm not okay.
See, like Mr. Victor said, and that's what I was saying. You don't have a case. The only case you have is just them publishing it without your consent.
Why is there exactly? Tó fẹ́ bá wọn fà ní ẹ̀sìn.
Gbogbo
You see, like now you are fighting that what you are fighting for now. Why did you video it outside?
Mo tún gba phone call. Mo tún gba phone call. Ọ̀gbẹ́ni, wá wá wá, ẹkún yẹn wá wá aláyé. Àwọn èèyàn ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá fẹ́ farabalẹ̀ kó gbọ́. Tó bá fẹ́ farabalẹ̀.
Ẹkún yẹn ò make sense mọ́, ọ̀gbẹ́ni.
Now, mo ní bẹ̀rẹ̀ kan fún gẹ́yì, tó bá dẹ̀ parọ́ níbí báyìí, ẹ má parọ́. Nǹkan tí Victor King sọ yẹn ni kò ra dúró lé lórí, kò dẹ̀ maintain champion ẹ̀.
Okay,
sọ nínú box. Mo fẹ́ bí ẹni question kan. Ní ìjọ kan wà, Sisi Alágbo wa bá ẹ. Ó dẹ̀ bí ẹ lè pé nǹkan báyìí, nǹkan báyìí, ṣé o ti ṣe é rí? Òun náà o ti ṣe lẹ́ẹ̀kan rí.
No,
Wait a minute, my dear.
Hold on, hold on, let them land. This is what she máa sọ̀rọ̀. Ó ṣì máa sọ̀rọ̀ ní
Ṣé lóòótọ́ ni?
Mi ò like máa gbọ́ nǹkan báyìí.
Ẹ bá ní mi ò tẹ̀ kó má gbọ́ òdókó ni. Òdókó ni kó má gbọ́.
Ṣé méjì náà fi náà fi ṣe threesome fún ẹni? Ṣé méjì náà fi ṣe threesome fún ẹni?
Ní sùúrù, queen, ní sùúrù, queen, ní sùúrù. Let people talk. You will stop. Calm down. O fẹ́ yọ̀ lọ́wọ́ sọ. Báwo ló fẹ́ mi case? Báwo ló fẹ́ mi case?
Eke scenario kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ilé tí wọ́n ní kò wà recorded. Gẹ́yìn ó yẹ kó ṣe wedding. Ó yẹ kó ṣe wedding.
Called me inside her car.
Yẹ́ òun rẹ̀ bó ṣe wedding.
Eléyìí ó ní relationship. Ó ní relationship torí mo ṣe bẹ́ẹ̀ ṣe mo wà lókè, mo gbọ́ information. Ó mọ̀ pé wà ní relationship tẹ́ pé lọ́dà pé NDDC àbílẹ̀ṣẹ̀ ló fẹ́ wed. Tó wá sọ pé ayé ò gbọdọ̀ bàjẹ́, pé táyé ẹ bá bàjẹ́, Akeem ló máa yá fẹ́.
That was when they did the whole thing. That was when they did the Come and manipulate the case yìí.
Lè mọ̀ pé mo gba information.
Okay, ṣé ìwọ sọ pé táyé bá
Ó possible kí lady yẹn máa manipulate yín náà, ṣe understand? Ó lè fẹ́ lo wọ́n, ó lè fẹ́ lo against her o, ṣe mọ̀ ṣá.
Mo kàn béèrè ni o. Victor King, go ahead.
Ak ẹ má bínú, ó dàbí wípé a ti ń sọ lọ́rọ̀ ká fọwọ́ra lórí díẹ̀. Ẹ jẹ́ ká jù sí lára díẹ̀. Ẹ arábìnrin, ẹ já jù sí lára díẹ̀. Wá wá wá.
Torí gbogbo ẹ́ńjìn tó gbogbo ẹ́ńjìn yẹn ò mú búrú àwa báyìí.
Àtùpà, ẹ máa wòran tí yín jàre. Ìgbà tí wọ́n ń ṣe kinní yìí fún ẹ, kí ìgbà tó ń dún gbàgbàgbà tó ń dún, O ò mọ̀ pé wà tipsy ńgbà yẹn, right? Now, nígbà tó wá wá bí ń sìn, wọ́n ti sọ the right thing fún ẹ. Ọ̀gbẹ́ni, dákẹ́ ná. Wọ́n ti sọ the right thing fún ẹ. Dákẹ́, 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 dákẹ́. Wọ́n ti sọ the right thing fún ẹ wípé o ò ní case lórí kẹjọ ṣe àyọ̀bẹ́ ìjọ ṣe. Wọ́n bá gbé evidence jáde fún ẹ wípé consent ẹni, because I'm very sure after all those things, wọ́n lè fún ẹ lówó pókè, ó yá, gbà lọ fi jẹun. Wọ́n máa lówó yẹn against ẹ. Má gbàgbé o, wọ́n á sọ pé owó yẹn làwọn sọ fún ẹ fún nǹkan táwọn ṣe. So all those things that tó ń wá bíbá ìwá sọ yìí kò ní any move lára wa kan. So the issue is, wọ́n ti sọ òótọ́ fún ẹ, Mr. Victor ti sọ òótọ́ fún ẹ. The only thing you need now is báwo ni fídíò ẹ ṣe jáde. I'm very sure that That is it.
That is what you're supposed to face it now.
I'm very sure tí fídíò yẹn ò bá jáde, tó bá tún pè ẹ́ wá ṣe mí tó dùn mọ́ ẹ, wá padà lọ síbẹ̀. That is the fact. Stop being like kíní. Ìwọ tó lè dákẹ́ láti January títí dìsìn, January màlúù àbí February màlúù ti dákẹ́ títí dìsìn, ò máa sọ anything.
January 4, end of February.
Ọ̀gbẹ́ni, mẹ́kún kúrò lẹ̀, mẹ́kún kúrò lẹ̀.
Wọ́n ní end of February, February, end of February.
Ẹkún kọ́ ló fẹ́ sọ problem. Whatever.
Wọ́n ní o má ṣe dákẹ́.
Whatever. Ẹkún ẹ̀yẹn ní èmi lára jọ, ẹkún ẹ̀ ní mi lára.
Mo tún gba phone
Ẹkú kọ́ ló, ẹkú kọ́ ló. Sisi Alágbo ló sọ pé Akeem gbọ́dọ̀ fẹ́ tí ayé ẹ̀ bá bàjẹ́.
Akeem, Jẹ́ kí n bá Let me talk to this girl for a minute.
Tó ayé ẹ̀ tí wàá bàjẹ́ báyìí, Sisi Alágbo, Akeem gbọ́dọ̀ fẹ́ wọ̀ yìí. Akeem gbọ́dọ̀ fẹ́, ẹ má wọrí. Wọ́n gbọ́, wọ́n gbọ́ ní sùúrù, wọ́n fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Like I told you,
Pé ó máa lọ tákámi wọn last last the whole thing. Please.
Sisi mi, like I told you, I think you are barking at the wrong dog, and I think you should focus more on making a case with publishing you outside your will. I put it to you, Ma, mi pẹ́ ṣe pé o, mo kọ́ tó ń ṣe.
That's what I want.
Now, I just got up now to just like tell you that you should focus on making a claim. Trust me, immediately. I think you really don't know people who are talking to you. Information is already reaching me. I put it to you. Say, are you not AY? I put it to you that whatever you have with
No, no, please, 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 please. I want to anonymous, please.
Anonymous, anonymous.
Okay, so we will keep it like that.
Anonymous.
AY is not anybody's name.
Ojú ẹ̀ wà ń ta àwọn tó mọ̀ ìdílé.
Listen, Abẹ́fẹ́ ní sùúrù. Abẹ́fẹ́ ní sùúrù. AY can be anybody's name, so that's not your name. I have your government name. I'm not going to mention it. Now, I put it to you, my dear, that whatever you have with those couples was very consensual. And I have more than enough evidence for it. So, me, I don't do culture of shame. I'm not interested in dragging you. In fact, I can find somebody for dragging you. But I think you should not be fooling people here by making a claim that it wasn't consensual. On the 30th of Friday, January 30th, there was a transfer of 20,000 that was sent from Akim to you.
Yes or no?
Yes.
You responded
O lè sọ pé àgbọ̀ information.
You responded with any suru Efimi Atele. You responded with "Thank you, baby," with three love emoji.
Mo kú.
He asked you, Nígbà ní sùúrù. I am reading your chat right now. I am really reading your chat.
All right. Who said you should follow up with her? Ó ní pé ẹni sùúrù. Ó ní pé Sisi Alágbo sọ fún òun ní pé kóun follow up pẹ̀lú ọkọ òun lòun ṣe ń ṣe bẹ́ẹ̀.
Okay, so do you see when I say you don't have a claim that it is not consensual? Because if you make a claim and they present this that I'm reading, maybe you will look very stupid. You will look very stupid. Now, my dear, they say you should follow up on, when was this?
Ó rántí eléyìí tó tàn wá tó ò fún lówó mọ́tò? Ó rántí bó ṣe sọ wípé òun mọ̀ gbà pé kò tí ju 2 months ń sìn tó wọnú DM Ẹniọlá tó lọ ń tòsí ẹ̀? Ó rántí pé ńgbà tó di China dé, tó rò pé owó ti dé lọ́wọ́ ẹ̀, tó rò wípé olówó ni, ló fi wọnú DM tó lọ ń tòsí ẹ̀? Ó rántí pé èmi fúnra mi ti block ẹ rí, admin mi ti block ẹ rí nígbà tó ń ṣe hello love? Ó rántí wípé admin mi ni Ẹniọlá lọ bá tó ní kán má jẹ́ kí n mọ̀, kán jọ kán hàn block ẹ, wípé you are not one of my followers, pé alájà ti block ẹ tipẹ́tipẹ́? Inú torí òun bínú pé mo pè ní jìgólò báyìí, èmi ló ń ṣe update fún tó ń bọ́kọ mi. Jẹ́ ẹ ṣàlàyé fún ẹ, driver tó gbé wa wá tá à ń san salary fún, ara ẹ̀ á pa ẹ́ jẹ, á maintain ìyàwó mẹ́ta conveniently pẹ̀lú owó tọkọ mi san fún. Ọ̀rọ̀ mi ò yí ẹ. Tó o bá mọ ìlú tó ti ń bọ̀ tí mo ti lọ gbé ní airport tá a fi yà ní ọjọ́ tẹ̀ ń pariwo tẹ̀ lẹ́ ń ṣe nǹkan, ò ní sọ̀rọ̀, ò ní sọ̀rọ̀ fún ẹ. Ìdí tí o fi qualify as gigolo, tí gbogbo ẹnu mi fi gbà again láti sọ gigolo. Ṣé o rántí wípé lójú ẹ, lójú mi, lójú Ẹni Ọlá, nínú conference call yẹn ní ìyá Ikima ìyáálé ẹ ti jẹ́wọ́ pé ó wá bá òun nínú ilé, ó ní ó lálàá wípé o máa pàdé obìnrin kan tó máa yọ yín kúrò nínú poverty, pé bẹ́ẹ̀ ṣe ní chair tẹ́ ní báàgì bẹ́ẹ̀dì tẹ́ ẹ̀ ní nǹkan tẹ́ ẹ máa jẹ yìí, pé wọ́n ní obìnrin kan ń bọ̀, ó máa yọ yín kúrò nínú poverty, ó máa lówó.
Pé tó o bá ti ń ṣe project yẹn, kó jọ kó má bínú. Ṣé o mọ̀ pé one of the reasons tí mo ṣe sọ wípé Ẹniọlá, ṣé orílẹ̀ ayé ẹ, òtútù bọ́ sí ọwọ́, òtútù ṣìyàn, jìgólò ló tún lọ fẹ́ ládùúrò ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ, àbí kì í ṣe lójú ayé, àbí lẹ́yìn ẹnìyá ẹni ìyá kí má ṣe sọ, torí òun bínú pé mo pè ní jìgólò báyìí, òun sọ bẹ́ẹ̀ ni pé mo drag ẹ̀, òun sọ bẹ́ẹ̀ ni pé ẹnu mi ò gbà, àbí lójú ayé ẹ̀, àbí ó sùn nígbà tá à ń ṣe conference call yẹn, lórí fídíò call yẹn, nígbà tí ìyá kí wọ́n sọ wípé bó o ṣe máa ń wọnú DM àwọn obìnrin nìyẹn, inbox àwọn obìnrin, tó ní kí n lọ sọ níta pé àwọn obìnrin tó ti wọ nínú inbox wọn, pé wọ́n á bọ́ síta, wọn làwọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, pé tó o bá ti rí pé obìnrin kan lówó, tó o bá ti rí pé obìnrin kan ń ṣe dáadáa lórí social media, wípé o máa máa toast wọn. In fact, o rántí wípé o lo oògùn kan tí ìyá kí máa sọ lójú gbogbo wa, tó o lo oògùn tó o fi bá obìnrin sùn, tó o dákú lórí obìnrin yẹn, tó jẹ́ wípé ìyá Ikima àti àwọn family ẹ̀ ló sáré wá gbé ẹ tọrọ ṣẹ lọ sọ́sìpítù. Oògùn manpower tó lò tó fi lọ bóbìnrin olóbìnrin sùn. Ọmọ ìyàtọ̀ tó wà láàrin mi àti Ẹniọlá, èmi òun ọkọ mi ò padà wá di Mrs Mẹ́wọ̀láka, kò wá máa jókòó sí di íńtánẹ́ẹ̀tì kó wá máa lóun bá mi ṣe program. Ìdí pé mò ń dáná àmàlà, mò ń tẹ̀bà, mò ń tayán ló ti bá mi, tó ní ìyàwó òun ò ní ṣerú ẹ̀ láyé. Ó mú mi kúrò nínú wípé obìnrin ń jìyà, obìnrin ń jìṣẹ́. Kò yí ẹ. Ó kọ́kọ́ fi mí sílé ná, mo kọ́kọ́ jẹun, mo chop up, mo sanra. Owó tí mò ń gbà gẹ́gẹ́ bí owó oúnjẹ tí mò ń gbà as upkeep money, tí ìyá ẹ̀ bá ní àti bàbá ẹ̀, wọn ò ní tẹ̀lé ẹ sí lọ ilé Ẹniọlá Sisi Alágbo, kó wá jẹ́ ibẹ̀ náà ti máa máa pe ìyàwó ẹ̀ kán ní kó farabalẹ̀. Àbí ìyá ẹ̀ ò pe ìyàwó ẹ̀, ìyá Ikima, pé kó farabalẹ̀, pé ọmọ òun ti wà lọ́dọ̀ olówó ń sìn, pé gbogbo nǹkan tó bá ní ìdí wàá máa send ẹ̀ sí since tó ti wà, tó ti di Mrs Alágbo ń sìn, àbí ṣé Mr Alágbo ni, tó ti di Mr Alágbo? Àbí ìyá ẹ̀ ò sọ? Ìyá ẹ̀ fi lélẹ̀, ó lọ sí tẹni, àbí ilé Ẹniọlá kọ́ ló kó lọ? Ṣé ó rent ilé fẹ́ni ọlá ni? Ṣèbí inú ilé ẹ̀ ló ń gbé. Wo ìwọ́n tí Ẹniọlá ó tí ì kọjá àyè Ọlọ́run. Ṣé ní gbogbo nǹkan tó ṣì ń sọ, I can see wípé ìwọ gan mọ̀ pé òtò bẹ́ẹ̀, ò tí ì kọjá àyè. So mi ì tí ì lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ, kàn kọjá àyè ẹ̀, kàn mú mi bínú, kàn kọjá àyè ẹ̀. Àwọn tó ń, ìwọ náà mọ̀ wípé àwọn kan wà tó ń bẹ̀ mí pé kí n tú wọn lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, tí mo ní rárá, torí ilé tí mo kọ́ ni ẹ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Èmi náà kọ́ o, Ọlọ́run Elédùmarè ló fún mi ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fi mi ṣe sábàbí ire fún ẹ. Ilé tí mo kọ́ ni ẹ, mi ì ní fẹ́ kówó ó ò tí ì ṣẹ̀. Wèrè tó gbé sílé ni òye ó rò wípé lájẹ sọ̀rọ̀. Akeem, mo kọjá ẹni tó máa ṣe update fún àbó tó fẹ́ gbọ́ mi, tún bẹ́ síta, tún bẹ́ síta. Orí ẹ̀ dàrú, orí ẹ̀ ṣẹnu ṣankanṣankan. Wọn kó jeans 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 sí ẹ lọ́rùn, wọn wá ra tennis, wọn rà sí ẹ lẹ́sẹ̀, ó lóun bóun serve rice kẹlẹ. Mr Alago, wọ́n ti sanwó orí ẹ̀, enjoy. Ọ̀dẹ̀, ṣé torí mo sọ, ìwọ ló wá sọ lẹ́yìn ìgbà tá a ṣe meeting yẹn tán, tí woman yẹn sọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀, tí mo bẹ̀, tí mo sọ fún ẹ̀yin méjèèjì oní ẹlẹ́sìnrìn yìí, mo ní tí obìnrin yìí bá bọ́ síta tó bá lọ sọ̀rọ̀, mo ní Ẹniọlá, ọjà obìnrin ló ń tà, àwọn obìnrin ò gbọ́dọ̀ bínú sí ẹ, wọn ò gbọ́dọ̀ kẹ̀yìn sí ẹ. Mo ní ẹ ti fìyà jẹ ìyá Ikima, ẹ ti fìyà jẹ ẹlẹ́dàá ẹ̀. Mo ní ṣe ni kẹ́ ẹ bẹ́ẹ̀, àbí mi sọ bẹ́ẹ̀? Ó wá gbẹ̀yìn pè mí lẹ́yìn ìgbà yẹn, ó wá sọ fún mi pé o kàn fẹ́ sọ̀rọ̀ ni lójú ìyá Ikima. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ pé ń gbọ́, ṣé òótọ́ ni gbogbo nǹkan tó sọ? Ìwọ idiot, engineer, engineer Korea, àbí kí náà pè ẹ́ yìí, bíríkìlà tí ò rí ṣe yìí, lọ́wọ́ àwọn bíríkìlà alálùbáríkà ṣe náà kọ́lé mọ́lé tán, wọ́n ń ṣí tóbìnrin. Ilé tó mọ bó ṣe jẹ́, ilé tó mẹ́ni tó kọ. Ṣebí ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí mo ní ṣe lóòótọ́ ni, òní kò parọ́, ṣe bó ń sunkún ni, tó ní máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó má táṣìírí ẹ̀, kì í ṣe wọ́n ní wọ́n ní. Ó wá ní mo pè é ní jìgólò.
Ṣé torí pé mi ìpè é lólórí burúkú akóṣìbérò, mo ṣẹ́nu kù ni? You understand? Mo ṣẹ́nu kù ni. Ṣe bó ní kí n máa bẹ́ẹ̀ ni? Ó wá gbẹ̀yìn wá pè mí, ó wá ní òun fẹ́ sọ̀rọ̀ lójú ẹ̀ ni, ẹ̀ kò fi ẹlẹ́kàn balẹ̀ nínú ilé alágbèrè ni. Mo sọ wípé, "No, don't play that card. Do not play that card with me," pé this is not the time tó máa sọ wípé aṣẹ́wó ni, alágbèrè, pé ṣèbí single mother ló fẹ́. Ó tún sọ oníṣèbí single mother. Mo ló o fẹ́ ní single mother, ó dẹ̀ dúró tiẹ̀ fún 15 years, ó dẹ̀ ń bọ́ ẹ. Ṣé engineer ni ẹ àbó ṣiṣẹ́ lábẹ́ èèyàn tó ń sọ wípé kíwọ náà lọ máa bá wọn supervise ilé yẹn? Ilé mélòó ló ti supervise? Ilé mélòó ló ti kọ́? Dá mi lóhùn. Ọmọkùnrin yóò fẹ́ tán náwó rọ̀ ni. Ẹni ọlá fún mi ní 1 million. Jẹ́ kí n sọ bó ṣe sọ 1 million yẹn. Ńgbà tó wá bá mi nínú DM tó ní, "Mama, I want you to come to my shop." Mo ní, "Don't talk to me. Go and talk, go and speak with my manager." Mi ì jẹ́ kó bá mi sọ̀rọ̀. Manager mi ló fi 1 million bẹ̀. Tí gbogbo advert tí mò ń ràn fún ẹni ọlá, tí ò bá sọ́dọ̀ lóríire, tí ò bá yí ìdí resort, ẹni ọlá ò ní bẹ̀bẹ̀ láti ó tún bẹ̀bẹ̀ san 1 million yẹn ni. Ṣé o wá rí ìyàtọ̀ láàrin mi pẹ̀lú tiẹ̀? Ìwọ tí wọ́n fi ń kiri àgbo, tó fi ń kó kẹ́ẹ̀gì tẹ̀lé tàlálágbo, tó fi ń ṣẹnu yàmàyàmà ẹ, gbogbo ohun tí mo bá ti polówó lọ́jọ́ lọ́jọ́ ayé yìí lọ́kọ tèmi rà fún mi. That is the way he support me. Lọ bá Shira Gold, ó lóye gold tọkọ mi rà fún mi. Orí online ni mo ti sọ yìí. Lọ bá Sira Clothing alábàáyà, ó ní oyè àbáyà tọkọ mi ti rán fún mi. Mo polówó àjì nílẹ̀ yìí kó tètè dé wípé mo meet ájì mi court. Èmi àti ọkọ mi lọ múra àjọ lọ àjì. That is how my husband, that is how he supports me. Mo kì í ṣe orúkọ tán pé èjìká ni lóòótọ́ lẹ́ni tó nígbà tó pè ẹ́, tó bẹ́ ẹ sọ̀rọ̀, ohun tó pè ẹ́ tó ń bẹ́ ẹ sọ nínú mọ́tò ni wípé kó o má jókòó ti obìnrin, pé Islam forbid wípé kí obìnrin máa bọ́ ẹ. Níwọ̀ tó o ní opportunity tó béèyàn gidi sọ̀rọ̀, tó yẹ kó o bẹ̀ ẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi báyàwó yín sọ̀rọ̀, kán mú mi lọ sóko wọn, bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí tòmátò àbẹ́gẹ́, kémi náà lè máa ṣe lóko wọn, kí n lè rí nǹkan mú sẹ́nu. Tọkọ mi bẹ́ẹ̀ sọ nìyẹn. Ó ní kó o má jókòó. Ó ní ó ní olóòfẹ́ yìí, ó dẹ̀ pé rẹ lọ́mọ mùsùlùmí, ó gbé ọyàn síta lórí íńtánẹ́ẹ̀tì, ìwọ náà dẹ̀ ń ṣe ẹ́ ẹ́ pé no, it does not befit Islam. Ntọ́kọ mi bẹ́ẹ̀ sọ nìyẹn. Ṣé o tó tó ń bá tún bí ẹ̀dá sọ mí? Ìwọ ẹni ọlá, ò tí ì kọjá àyè Ọlọ́run wà láì. Èmi gan rí i pé ò tí ì fẹ́ kọjá àyè ẹ̀, kò yá a dé mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí o bá sórí, mi ò ń ṣe role model, mi ò dẹ̀ kò sí ọ̀rọ̀ ẹ, kò sí nǹkan kan tó o tẹ̀lé nínú àwọn nǹkan tí mò ń sọ. Ó ṣí role model yàn ni. Àwọn tó yẹ kó o yàn ní role model wà lórí social media, ó mọ̀ wọ́n. Àwọn afọ́kọsíwìn, afọ́kọyàwèrè bíi tiẹ̀, tán gbégbèkúgbé, tán fẹ́fẹ́ kúfẹ́ẹ́, tí wọ́n ní sinmi bíi tiẹ̀, tó já wọn náà raṣọ sọ́kọ lọ́rùn, tán ra bàtà sọ, àwọn ló bá lọ yàn rí role model. Èmi ò ní bẹ́ẹ̀ fọwọ́ bo ìbàjẹ́. I've told you, gbogbo chances tí mo ti fún ẹ láyè láti change, mi ìkúkú wà díẹ̀, kì í dẹ̀ sọ́pọ̀ fọ̀rọ̀ lọ̀ mí. Ìgbà tó o bá ti mess ara ẹ up, tó o bá ti ṣòṣì, làwọn tó rò wípé èmi ní role model, bó o ṣe ń fi mí tajà, tó o ṣe ń ṣe ataché mọ́ mi, tó o ṣe ń ṣe àfòmọ́ mọ́ mi, tí àwọn èèyàn mọ̀ wípé my relationship with you is strictly on business. Ó fún mi ní advert, mo dẹ̀ ń gbowó mi pàṣẹpàṣẹ. I don't know anything about you. Ìgbà tó lóo fẹ́ wálé mi gan, tó ń ṣe mi ìjọ kó délé mi, ìgbà tó lóo fẹ́ rí mi gan, mo ní mi ò lè rí mi. I don't want to have anything to do with you. Owó gan tó bá san, ẹni owó tó bá máa san, ìwọ àti admin mi lẹ́jọ́ máa dínàdúrà kó tó di wípé o san sínú àkáǹtì mi. You understand? Àwọn yẹn, ìgbà tó bá ti make mess of yourself, làwọn yẹn máa wọ nínú DM wọn náà fẹ́ fẹjọ́ bí ìyá kí máa ṣe wọnú DM mọ́ tó lóun fẹ́ fẹjọ́ díẹ̀ ọmọ mi sùn mí. Nígbà tó bá sọ̀rọ̀ tán, máa sọ fún wọn, wọn ò kì í ṣe ọmọ mi, mi ì mọ̀ ẹ́. Mo ti ní kó yé pè mí ní role model mọ́. Ìwọ làfòmọ́ tó fò mọ́ mi. Mo tún sọ, ó jẹ́sọ rẹ̀, ó jẹ́sọ rẹ̀. Ilé gíláàsì ló máa wà. Gbogbo ohun tá ẹ lè sọ nípa mi pátápátá, ọlọ́kọ mẹ́ta, aṣẹ́wó, orí social media lẹ ti máa rí. Mi ò ní ọ̀rẹ́ orí Facebook, mi ò close mọ́yàn. Mo máa ẹ mélòó mélòó nínú yín. Ìyá ni wúrà tó dẹ̀ ń sunkún kiri tó ní ẹ mo sọ báyìí, mo sọ báyìí.
Èmi tí mo ní tí mo wọ̀nù ẹ lọ́jọ́ yẹn, tí mo ní Ẹni Ọlá, mo mọ̀ wípé tí ìyá ni wúrà bá súnmọ́ ẹ, tó bá rí àṣírí ẹ, tí ẹ á bàjẹ́. Nǹkan tí mo pè é lọ́jọ́ yẹn pé ìwọ tí kọ̀kọ̀rọ̀ ẹ ò ṣe é rí ló lọ́ yàn rẹ orí Facebook, gbogbo ohun tó ń bò, àṣírí ẹ máa tú. Ó jẹ́ ṣọ́rẹ́ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ní mi ò ní gbà. Ìgbà tí mo dẹ̀ rí yín tẹ́ lọ sọ́dọ̀ blogger oní 50K, tẹ́ bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, mo dẹ̀ pè yín, mo warn yín, mo ní tẹ́ ẹ bá continue láti máa ṣerú nǹkan, mo lémi fúnra mi á bọ́ síta, máa gbèjà ya kíma. Mo lẹ́ẹ̀ lè fìyà jẹ lẹ́dàá ẹ̀sẹ̀. Mo ní ẹ̀, mo tún sọ fún, mo ní ìyá kíma kó wá bá mi lákùrẹ́, torí ó ń sunkún ni. Gbogbo èrò ọkàn mi ni wípé màá wọ́nà bọ́kàn tí ẹ̀ ṣe máa balẹ̀, kí n wówó díẹ̀ fún ṣèbó yarí oní kí n má jẹ́ kó dọ́dọ̀ mi, olóòní gbà. Mo dẹ̀ fi yín sílẹ̀ torí ìyàwó ẹ ni, kó má dàbí ẹni wípé ẹ ìyá kí má ló rán mi níṣẹ́, torí mo wá yarí wípé Ẹni Ọlá, ìwọ fúnra ẹ gangan gan ò ní sí ní position láti drag ìyá Ikima. Ń tẹ́ ẹ ṣe fún òdà. Kódà mo sọ fún Ẹni Ọlá lọ́jọ́ yẹn, mo ní ìyàwó 15 years tó ń bọ, mo ní wo bó ṣe fi sílẹ̀ tó wá bá ẹ. Mo ní tó bá rí ẹ lòmíì, mo sọ fún Ẹni Ọlá, mo ní ṣe òrò pé olówó ni? Mo lémi pẹ̀lú ẹ̀ mọ̀ pé olówó òun patch things up ni. Mo ní tó bá tún rẹ́ lòmíì, á bá lọ. Mo ní jìgólò ni lójú ẹ ni mo ṣe sọ mi sọ lẹ́yìn, torí pé mi ìwà bá yín drag ìyá Kímá. Mo kọ̀, mo ní mi ìtún nígbà kẹ́lòmíì drag ẹ̀. Èmi lẹ fẹ́ drag, èmi lẹ fẹ́. Tó bá ní irú èmi ní ìyá, tí ìyá ẹ bá jẹ́rú èèyàn bíi tèmi, kò ní tẹ̀lé ẹ lọ sí ilé Ẹni Ọlá Ọlágbo kẹjọ máa ta àgbo. Ọmọ àti oró ní ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọkọ tèmi, ṣé bàtà ẹ ló lè tú ni àbí sórí tèmi bá ń ṣe nǹkan, even tí n bá ń ṣe funding, tí n bá ń ṣe donation, ọkọ mi lákọ́kọ́ dáwó, àwọn àbúrò ọkọ mi lákọ́kọ́ dáwó tá a fi support mi. You understand? They added values to my life and they are still adding values to my life, not ilé yín, ilé yín. Wo, mi ì tí sọ̀rọ̀, mi ì tí sọ̀rọ̀. Update ẹyọ kan tó ṣe ni mo ṣe sọ yẹn.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.